Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì tẹ́ ẹ̀ ti ń retí láti gbọ́, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí à ń rọ́ ìròyìn bí àkọlé ìtàn, níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbí èrè ayé pẹ̀lú ìmísí Odùduwà nínú gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Abdulkareem Nimat ni oníròyìn yín. Ọ̀rọ̀ di bó lọ́ọ̀yà mi o, iṣu ata yánnayànna, oníṣẹ̀ṣe bẹ́ ajá síwájú pẹpẹ ṣọ́ọ̀ṣì lẹ́yìn táwọn pásítọ̀ wọ ojúbọ Ọ̀ṣun Òṣogbo, aáwọ̀ ẹ̀sìn bá bẹ̀rẹ̀. Òwò kì í fọwọ́ lọ́rùn ní òwe Yorùbá wí, bẹ́ẹ̀ ni kálukú ló níbi tí òfin ti fààyè gbà á láti ṣe ìjọsìn èyíkéyìí tó bá wù ú. Tó bá wá di pé ẹnìkan wọ ibi tí kì í ṣe tirẹ̀ tàbí tí òfin kò fi ààyè gbà láti dé, ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí ló ṣeé ṣe kó wáyé. Èyí ni ohun tí ọ̀pọ̀ èèyàn ń sọ lórí ayélujára báyìí lórí fọ́nrán kan tó ṣàfihàn àwọn pásítọ̀ kan lójúbọ òrìṣà tí wọ́n sọ pé kí òrìṣà náà má gba ẹbọ mọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú fọ́nrán kan tó ṣàfihàn ìṣẹ̀lẹ̀ yìí lójú òpó Facebook, ariwo àwọn pásítọ̀ kan lójúbọ náà tí wọ́n wọ aṣọ àdúrà. Ọkùnrin kan nínú àwọn pásítọ̀ náà fi ọwọ́ kan àwọn òrìṣà tó wà lójúbọ náà. Ó ń sọ̀rọ̀ tó fi àjùlọ Jésù Kristi hàn, ó sì ń sọ pé agbára yẹpẹrẹ ní ti òrìṣà. Bákan náà ni pásítọ̀ yìí sọ pé kí òrìṣà náà má ṣe gba ẹbọ mọ́, ó ń gbé gbogbo ẹbọ mì. Àwọn tó kù rẹ̀ sì ń ṣe àmì bó ṣe ń ṣe àdúrà náà. Lẹ́yìn tí àwọn pásítọ̀ náà ṣe tiwọn tán, fọ́nrán yìí tẹ̀síwájú láti ṣàfihàn ibi tí àwọn oníṣẹ̀ṣe náà ti wọ ṣọ́ọ̀ṣì tí àwọn pásítọ̀ ti wá láti gbẹ̀san. Nínú ṣọ́ọ̀ṣì tí àwọn pásítọ̀ náà jókòó sí ni àwọn oníṣẹ̀ṣe wọ̀, tí wọ́n sì ń béèrè lọ́wọ́ wọn pé ṣé àwọn kọ́ ni wọ́n wá sí ìdí Ọ̀ṣun ni. Àmọ́ pásítọ̀ kankan kò dá wọn lóhùn. Ògún lákàáyé tí ẹ̀ ń lùlù lé lórí ló dé yìí o. Bẹ́ẹ̀ ni ẹnìkan wí lára àwọn oníṣẹ̀ṣe náà. Àwọn méjì gbé ajá dání, ẹnìkan pa ìgò mọ́lẹ̀, wọ́n sì gbé ajá náà lọ síbi pẹpẹ ṣọ́ọ̀ṣì. Wọ́n gbé aago ṣọ́ọ̀ṣì sí abẹ́ rẹ̀. Ẹnìkan ní kí wọ́n bẹ́ ajá náà lórí, wọ́n sì bẹ́ ẹ. Èṣù láàlú ògiri òkò, ìwọ ni wọ́n wá bá o, a ò tọ́ wọn. Ògún yèmọ̀yè. Èyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àwọn oníṣẹ̀ṣe náà ń wí nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n ní àwọn gbé ajá náà fún wọn kí wọ́n máa jẹ. Ẹnìkan tilẹ̀ gbé òkú ajá náà lé ọ̀kan lára àwọn tó wọ aṣọ funfun nínú ṣọ́ọ̀ṣì náà lérí kí òkú ajá náà tó jábọ́ sí i lára. Orin ni obìnrin kan lára àwọn oníṣẹ̀ṣe náà ń kọ pé agbára Jésù dà níbi tí èṣù ti ń jọba, kò sí o, ó ti wó. Àwọn oníṣẹ̀ṣe náà sọ pé bó ṣe ń rí lára làwọn fẹ́ káwọn oníṣọ́ọ̀ṣì náà mọ̀, nítorí àwọn ni wọ́n kọ́kọ́ lọ sídìí òrìṣà bàbá wọn. Wọ́n ní wọn kì í bẹ́ sí àwọn oníṣẹ̀ṣe o, kí wọ́n jíṣẹ́ fún àwọn pásítọ̀ wọn tí wọ́n bá dé. Látìgbà tí fọ́nrán ọ̀hún ti jáde síta ní kálukú ti ń sọ èrò ọkàn rẹ̀ lórí rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì gbà pé àwọn pásítọ̀ tó wọ ìgbàlọ́sùn náà ló tó wàhálà o. Ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe nípínlẹ̀ Ọ̀ṣun ti kọ̀wé ìfisùn sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà látàrí àwọn pásítọ̀ kan tí wọ́n wọ ojúbọ òrìṣà Ọ̀ṣun Òṣogbo tí wọ́n sì ṣe àwọn ohun tó jẹ́ èèwọ̀ nínú ojúbọ náà. Ìfisùn ọ̀hún ló wáyé lálẹ́ ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí lẹ́yìn tí wọ́n ní àwọn pásítọ̀ náà ti ṣe ohun tí wọ́n fẹ́ ṣe lójúbọ Ọ̀ṣun, bó sì tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá náà ti gbé ìgbésẹ̀ àlàáfíà láti yanjú ọ̀rọ̀ yìí nípa bíbá àwọn aṣojú igun méjèèjì ṣèpàdé. Síbẹ̀ ọ̀rọ̀ náà kò tíì tán nílẹ̀ o. Ẹ ṣeun ṣeun tí ẹ̀ ń tẹ́tí sí ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.